Báwo la ó ṣe ṣèrántí Timothy tómijé onígbọ́n ní? Báwo la ó ṣe sọ̀rọ̀ Olúwadámiláre Adétúnjì tárábíàmù níbù máṣọ? Ọ̀pọ̀ ọpọlọ ló ń gbéra sánlẹ̀ tí kú orí pa. Ẹ̀wà wa alágẹmọ tó ń tẹ̀lé jẹ́jẹ́. Àwọn àdánilóró mú kúrò lọ́nà ilé ayé lé. Ọ̀làní Adégòkè lólórin, Ìbálà ní Adégòkè lẹ́ni tán pa. Ìbàràpá kan náà ní wáṣẹ̀, ṣé ò rí pọ̀mọ́ ìyá mi lẹ́ni tán pa ni o. Ọdún kan rèé bí àná tó jáde nílé kọjọ́ ọ̀la ó lè dára sí i o. Ọdún kan rèé bí àná tọkọ Victoria fàyè lẹ̀ o. Ayé ẹnìkan ló ronú. Ajá yín mọ̀mọ́ tiẹ̀ tọ́jú. Bàbá ìbejì olóhùn ò jẹ́ mọ́ ẹ̀yìn lẹ́yọ́wọ́ ẹ̀ láwo. Bàbá Samuel àwa nírètí nínú olùgbàlà torí dídùn dídùn nírántí olódodo. Ó yá jẹ́ ń kí ọ relé bàbá tó bí ọlọ́mọ, ń ó kí ọ bí kílẹ̀ ya bí ọwọ́ aṣọ o. Ọmọ Èrúwà òjòkó, àgbèdúdú orí òkèlè, àkùkọ gàgàrà tí ń bẹ lérúwà, àgbéni ń dájọ́ wọn, àgbéni ń dájọ́ olókun, olókun a sì dátọ́ lọ́sà, lékeléke gbáradà òun ló ń dátaṣọ funfun. Ọmọ agbèrèlé lọ dáró, àlùkórèlé lọ kosùn, lékeleke lọ kẹfún, ọmọ dẹ̀ǹdẹ̀ ìyìn, ọmọ òkè àdòrò gbèmí ń wòrò òkèlè lé.
Agbe tó rọ́mọ rẹ̀ dárò ó lélẹ̀, àlùkò tó rọ́mọ rẹ̀ dósùn o ó lélẹ̀, ọ̀tá yòókù tó rọ́mọ rẹ̀ dágógó idẹ o. Àwa ò lè tààrò ìwọ̀n yẹn ká má bóòlù ṣeré ó lélẹ̀ o. Timothy Adégòkè ó ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹni tó wọlé sùn.
Ìwọ lọmọ onígbà gbòòrò, ọmọ olókè.
Ó dẹni ayé gbégbé láìrò tẹ́lẹ̀. Ayé wò ṣùṣùṣùṣùṣù, wọ́n dẹ́ṣin lóró. Ayé wò ṣùṣùṣùṣù, wọ́n dáyà àti bàbá Timothy lóró. Ayé wò ṣùṣùṣù, wọ́n sọ ìyàwó Timothy dá láìlọ́kọ, wọ́n sọ dòpò ọ̀sán gan láìrò tẹ́lẹ̀. Mo kí yín káàbọ̀ sórí ètò ìṣẹ̀lẹ̀ ńlá lónìí, níbi tí a ti ń fi ètò yìí ṣe ìrántí ọdún kan tí Timothy Adégòkè tó filẹ̀ ṣaṣọbora. Lónìí là ń ṣe ìrántí ọdún kan tí Timothy Adégòkè tó rọ̀run àrèmábọ̀. Lónìí là ń ṣe ìrántí ọdún kan tí Timothy Adégòkè dágbére fúnyàwó rẹ̀, tó dágbére fúnyà rẹ̀, tó dágbére fún ẹ̀gbọ́n rẹ̀, tó dágbére fún gbogbo ẹbí, tó sì jẹ́ pé pẹ̀lú ẹ̀ náà kó má padà wálé. Àlọ ni wọ́n rí o, wọn ò padà rí àbọ̀ Timothy. Nígbà tíyàwó rẹ̀ ó tún fi ojú kàn án, ó ti dẹni ọ̀run àrèmábọ̀. Nígbà tíyàwó rẹ̀ ó fi ojú kàn án, ó ti gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra, ó ti dẹni bá ẹbọra jẹun. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè wípé ikú tí Timothy kú, Timothy ò kú gbé o, torí pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí ní àṣírí àwọn amòòkùnṣèkà, àṣírí àwọn ẹni bí, àṣírí náà tú. Mélòó mélòó ẹni tó ti kúrú ikú Timothy títí Timothy kú, tó jẹ́ pé wọ́n kú gbé ni, ayé ò tiẹ̀ mọ nǹkan kan pa wọn. Àwọn ẹbí wọn wá wọn, wọn ò rí wọn, wọn mọbi tí wọ́n wà dọ́là. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Timothy náà ò bá ṣe rí. Ṣé Ọlọ́run ẹlẹ́dàá àti dáadáa tí Timothy ń ṣe àti dáadáa táwọn òbí ẹ̀ ń ṣe, àpapọ̀ gbogbo àwọn eléyìí ló fà á ló rò papọ̀ tọ́lọ́run fi jẹ́ káṣírí ibi tí Timothy wà tú.
Lónìí yìí gan-an ló pé ọdún kan. Òní tí ń ṣe ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2022. Ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2021 ní Timothy jáde nílé l'Àbújá, ló dágbére fún ìyàwó rẹ̀ pé òun lọ sífẹ̀ láti lọ́ọ́ ṣe kọ́ọ̀sì kan tí máa ń ṣe ní gbogbo wíkẹ́ndì. Timothy dágbére ní ọjọ́ Jímọ̀ wípé òun lọ kábọ̀ o. Nígbà tó dijọ́ Sátidé, ìyàwó Timothy pé Timothy, Timothy ò mà jẹ́ mọ́. Timothy ti ka sánmọ̀, ó ti gun sánmọ̀ lọ. Láti ọjọ́ yìí náà láti wà lẹ́nu ẹ̀ o, láti wà lẹ́nu wípé ta ló pa Timothy. Agbọ́nsẹ́ oyínsẹ́ ìkàmàdù náà ń sẹ́, àmójú olóko rèé kùndùkùndù o. Gbogbo àwọn tí wọ́n kó lórí ọ̀rọ̀ yìí, wọ́n ní láò àwọn ò mọ nǹkan kan nípa ọ̀rọ̀ ikú Timothy o, bó tiẹ̀ tí òun kò jẹ́ pé òtẹ́ẹ̀lì wọn náà ni wọ́n pa sí, bó tiẹ̀ tí òun kò jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wọn náà ló lọ́wọ́ kan àbí kejì nínú bí wọ́n ti ṣe gbé Timothy kúrò nínú òtẹ́ẹ̀lì náà tí wọ́n lọ́ọ́ jù síbì kan. Àmọ́ n tó yani lẹ́nu ni pé àwọn aráabí yìí fàkékọ́rí o, wọ́n láwọn ò mọ nǹkan kan nínú ikú Timothy. Ta ló pa Timothy? Ohun tó tún wá bani nínú jẹ́ ni pé lónìí tó pé déédéé ọdún kan tí Timothy ti kú, látìgbà tá a ti wà ní kóòtù, àmà tí gbọ́dàjọ́ òdodo. Àmẹ́mí mọ̀ pé ní agbára Ọlọ́run ọba, bọ́kọ̀rọ̀ òkun bọ́kọ̀rọ̀ sà yóò padà fi àbọ̀ sébùté ni o. Ṣé ẹjọ́ tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní kóòtù yìí, ní ọ̀la tílẹ̀ rẹ̀ ó mọ̀ ní ọ̀la Monday, lágbára Ọlọ́run ọba, á gbèsè ayọ̀ ní kóòtù tó ń bọ̀ yìí pẹ̀lú ògo Ọlọ́run. Àwa náà tẹkọ̀ létí a lọ láti ìkànnì wa, láti ṣánẹ́ẹ̀lì BGI, a fẹsẹ̀ kan délùú Èrúwà níbi tí ìyá, bàbá, ẹ̀gbọ́n, ìyàwó àti ọmọ Timothy wà. A lọ́ọ́ bá wọn kẹ́dùn wípé ó pé ọdún kan lónìí tí Timothy jáde láyé. Bàbá Timothy sọ̀rọ̀, ìyá Timothy sọ̀rọ̀, ẹ̀gbọ́n Timothy sọ̀rọ̀, ìyàwó rẹ̀ sọ̀rọ̀, àwọn ọmọ ẹ̀ náà sọ̀rọ̀. Báwo làwọn ṣe ń rò? Báwo làwọn ṣe ń feel? Kí lára àwọn ti ṣe ṣe látìgbà tí wọn ò ti rí aṣọ ìbora wọn mọ́ o, látìgbà tí Timothy ti dágbére fáyé? Kí ni tó ń ṣẹlẹ̀ sí wọn nínú ìdílé wọn? Àṣà ìmádé ọ̀dọ̀ ẹni tó jẹ́ baálẹ̀ ìlú Èrúwà, àtúnfẹsẹ̀ kan débẹ̀ náà, àbàwọn náà léèrè kí ni tẹ́ ẹ gbà lérò, torí pé gbogbo òlu ni Timothy náà dá a sí. Ẹ gbọ́, wọ́n fi yín lẹ̀ o sórí ètò yìí kẹ́ ẹ wo kí ni tá a bá bọ̀ láti ìlú Èrúwà. Mo wá fàsìkò yìí ṣe ládùúà ní orúkọ gbogbo àwa tá a jẹ́ crew members ní ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, wípé Ọlọ́run ó bá wa buyẹ̀ pé aburú kúrò lójú Timothy Adégòkè, àti pé gbogbo ẹbí Timothy pátá, Ọlọ́run ó mà rọ̀ yín lójú. Afẹ́lẹ́ ìṣe ládùúà wípé ẹ tún rí àtẹ̀yìnkú mọ́ o nínú ìdílé yín lágbára Ọlọ́run. Bó bá wá rí bẹ́ẹ̀ ìdílé tiyín, kò ní ṣẹlẹ̀ sí ìdílé tiwa náà, àwa náà ò ní rátẹ̀yìnkú lágbára Ọlọ́run. Ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ẹnu ẹnì kọ̀ọ̀kan ẹ̀yin tẹ̀ ń wo fídíò yìí lónìí. Ẹ kú ìbánidárò Timothy o, ó mà ti lọ, àwọn ò rí i. Àpè Timothy kò dáhùn mọ́ o. Báyìí ni èròǹgbà àti bó ṣe ń ṣẹlẹ̀ gan, bó ṣe rí lára àwọn tí wọ́n járàlú, baálẹ̀, bàbá, ìyá, ọmọ àtìyàwó Timothy àtàwọn ẹ̀gbọ́n rẹ̀. Ohun tá a mú bọ̀ rí láti ìlú Èrúwà. Àmọ́ ká tó lọ bẹ̀, olórin kan ṣe ewì fún odidi ọdún kan Timothy. Ẹ gbádùn ẹ̀ síwájú díẹ̀ kẹ́ ẹ̀ tó lọ́ọ́ gbọ́ ohun tá a bá bọ̀ láti ìlú Èrúwà. A ò lọ pẹ̀lú ọwọ́ lásán, àwa náà fún wọn ní n tá a ní lágbára, àfún wọn ń bẹ̀ láti bá wọn fi kẹ́dùn.
Mo tún ṣe ládùúgbà sẹ́ lórúkọ gbogbo BGI TV members wípé Ọlọ́run ó fi lè ṣe àṣemọ nínú ìdílé náà, kò wá ní sọ́ọ̀dìlé tiwa náà o, lágbára Ọlọ́run. Ó yá o, ẹ̀já dókè lọ́hùn-ún.
Dátọ̀ lọ́sà lékeleke gbáradà, òun ló ń dátaṣọ funfun. Ọmọ agbèrèlé lọ dáró, alùkórèlé lọ kósùn, lékeleke lọ kẹfún. Ọmọ dẹ̀ǹdẹ̀ yìí, ọmọ òkè àdòrò gbèmí ń wòrò òkèlè ilé. Ìwọ lọmọ onígbà kpóró, ọmọ olókè àdúró bọ abẹ̀rẹ̀ bọ níbí wọ́n lọmọ pàṣẹ kú òdòdó ọba ẹrù àkèrè ọba tura. Ọmọ olókè méje tó lórúkọ tọ̀tọ̀, òkè ọba sẹ̀kú òkè ní òkè akọlù, òkè apáńpá, òkè òkèlé, òkè òjòkó ńkọ́, òkè wẹ́wẹ́ onígbàpòrò ńbára òkè lérú wa ní o. Timothy Olúwadámiláre Adétúnjì, àwáyé ikú òsì o, ohun tá a bá ṣe sílẹ̀ lára yìí a máa sọ. Iwájú tó dojúkọ wá bánú pàdé, ẹ̀yìn tó fi sílẹ̀.
Ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Orúkọ tèmi ni Moríire Rẹ̀bílà Lawal. Ìlú Èrúwà la wà yìí. Kí ló gbé wa dé ìlú Èrúwà lónìí? Ìdí pàtàkì nípa olóògbé Timothy Adégòkè. Ó máa pọ́dún kan sọ pé tó bá di on the 7th of Rẹ̀bílà Lawal. Ẹ máa bá wa ká lọ. Ẹ kú ìfẹ́. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Moríire Rẹ̀bílà Lawal.
Kásán, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV tó ń pè ní ọ̀tẹ̀lẹ̀ mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Orúkọ tèmi ni Moríire Rẹ̀bílà Lawal. Láti ìlú Abẹ́òkúta láti kalẹ̀ sílùú Èrúwà. Ibi tá a ti ń bá yín sọ̀rọ̀ tẹ́ ti ń wò wá lórí móhùnmáwòrán yín ní ilé bàbá àtìyá olóògbé Timothy Adégòkè tí ó bá ikú òjijì pàdé nínú Ilé Ifẹ̀ ní Hilton Honors and Hotel, tẹ́ni tó nílẹ̀ jẹ́ Ramon Adédoyin. A ti ń bá ẹjọ́ yìí bọ̀ láti bẹ̀rẹ̀ wá, tẹ́ pé èní náà ló pé ọdún kan gbáko tí Timothy Adégòkè tó di olóògbé lójijì. A wá wò pé kí ni ká ṣe láti kàn ní BGI TV ju pé ká bá wọn lálejò nílé bàbá àti ìyá Timothy Adégòkè. Àwa mú wá fún yín pé ké báwo ni wọ́n ṣe rí ẹjọ́ ìbò ṣe ń lọ sí, àti pé láti bí ọdún kan tí ẹni re, ọmọ alálùbáríkà, ọmọ olóríire náà tó bá ikú òjijì pàdé ní hotel Hilton Honors and Hotel, tá a sọ fún pé aláṣẹ àti olùdarí iléeṣẹ́ yìí dẹ̀ jẹ́ Ramon Adédoyin pẹ̀lú ọmọ ẹ̀ Roheem Adédoyin tí a ò rí láti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, àti Mọ́ṣúdì tí wọ́n lérò pé yes, àwọn lè ṣe kínní láti mú jẹ. A ò sọ pé àwọn ọlọ́pàá o, ṣùgbọ́n ẹjọ́ ti wà nílé ẹjọ́. Inú ilé bàbá àti ìyá Timothy Adégòkè náà la wà yìí tá a bá wọn lálejò lẹ́ni tó pé ọdún kan. Bí wọ́n ṣe máa fún wa ní ọ̀rọ̀ lórí ẹ̀ àti èròǹgbà wọn bẹ́jọ́ ṣe ń lọ nílé ẹjọ́ nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun la ní ká wá gbọ́ látẹnu wọn. Ẹ jẹ́ ká bi wọ́n lé àwọn ìbéèrè kọ̀ọ̀kan kẹ́yìn náà gbọ́ kẹ́ẹ̀dẹ̀ rí bí wọ́n ṣe wà sí. Ẹ̀ẹ́dẹ́ tí ń sọ̀pọ̀tì program yìí àti bí ẹjọ́ ṣe ń lọ nínú Nàìjíríà àti ní diaspora, a kí yín pé Olúwa á túbọ̀ máa ṣọ́ wa, á dẹ̀ fún wa ní ìdájọ́ òdodo lórí ẹjọ́ yìí. Ẹ ká bá bàbá Timothy Adégòkè bá wọn ní gbólóhùn ọ̀rọ̀. Ẹ káàsán bàbá wa. Ẹ jọ ń jalè mọ̀ yín.
Èmi ni Moses Adégòkè.
Báwo lẹ ṣe jẹ́ sí olóògbé Timothy Adégòkè?
Èmi ni bàbá ẹ̀.
A rí i pé ó pé ọdún kan lónìí tí ó ṣalábàápàdé ikú òjijì ní Hilton Honors and Hotel, tẹ́jọ́ ilẹ̀ ti wà ní ilé ẹjọ́ nílùú Òṣogbo ní Ọ̀ṣun State. Kí ni ìrírí yín àti kí ni ìgbàgbọ́ yín àti kí ni èròǹgbà yín lórí ẹjọ́ tó ń lọ tó wá pé ọdún kan lónìí sà?
Èròǹgbà mi sí ilé ẹjọ́ yẹn pé ìdájọ́ òdodo là ń fẹ́ kó fẹsẹ̀ múlẹ̀. A sì ń rọ bàbá Fálànà ẹ̀ pé okun àtagbára tí wọ́n fi iṣẹ́ ìdíbi ẹ̀ tá a fi gba ìdáláre Ọlọ́run fún wọn. Pàápàá jùlọ ìyá wa adájọ́ náà, okun àtagbára tí wọ́n fi ṣe, Ọlọ́run gbẹnu ẹ̀ sọ̀rọ̀.
Lẹ́yìn yẹn sà, báwo lẹ ṣe rí ayé sí ní ọdún kan tí Timothy ti fi ayé sílẹ̀ lọ sà?
Alágbára Lágbára torí látìgbà tó ti lọ, ó lágbára lára. Torí gbogbo àwọn pa tí máa kó, ó ti yọ́lẹ̀. Gbogbo pa tí máa kó, ó ti yọ́lẹ̀. Àwọn náà wá ń gba ládùúrà pé gbogbo ohun tí Ramon Adédoyin tó ṣe, torí òun lọ́ba ilé ọlá jẹ́, gbogbo ohun tó ń náà gbójúlé, bàbá lókè ọba yẹ, àti Moshood tó sálọ, àtọmọ ẹ̀ náà tó sálọ. Torí ẹni tá a bá lè mú Ọlọ́run ló lè mú wọn. Èmi nígbàgbọ́ pé Ọlọ́run ó mú gbogbo wọn.
Láti ọjọ́ tí Timothy Adégòkè tó ń ṣe ọmọ yín tó ti filẹ̀ ṣaṣọ bora títí di òní tó pọ́dún kan, kí ni ìrírí yín sí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ nílé ẹjọ́ ní ìlú Òṣogbo?
Ìrírí mi ni pé ìdájọ́ òdodo yìí làwa sáà ń fẹ́. Ìdájọ́ òdodo la fẹ́ kó fẹsẹ̀ walẹ̀. Torí àìṣe adájọ́, àìṣe lọ́yà, àmọ́ ìdájọ́ òdodo la fẹ́.
Lẹ́ẹ̀kan sí, èròǹgbà yín sà, bí àwọn tó ń ṣe ẹjọ́ náà láti ọ̀dọ̀ bàbá Fálànà àtẹni tó ń ṣe ojú wọn àti ìyáàfin Adépèlé Òjó tó wà lórí ẹjọ́ yìí, ǹjẹ́ wọ́n ń ṣe bí ó ṣe tẹ́ yín lọ́rùn sí àti bí ẹ ṣe rò ó sí?
Wọ́n tí wọ́n ṣe ó ń tẹ́ wa lọ́rùn. Torí alábìàmọ làwọn náà. Àwa sì nígbàgbọ́ pé wọ́n ó ṣe òdodo bí wọ́n ṣe ń ṣe lọ yìí. Pẹ̀lú ògo Ọlọ́run, òdodo náà ni wọ́n bá délẹ̀. Ẹ̀mí tí wọ́n fi ṣe láṣeyọrí, Ọlọ́run ó gbé wọ̀ wọ́n.
Kí ni ọ̀rọ̀ yín fún àwọn ọmọ Nàìjíríà tó ń ṣùgbà yín látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí tó ti ṣẹlẹ̀, tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìyàlẹ́nu yìí àti ìbànújẹ́ yìí?
Ọ̀rọ̀ mi fún gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àwọn ará òkè òkun, orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àgbáyé tó dìde sí ọ̀rọ̀ yìí. Mo gbàdúrà pé lágbára Ọlọ́run, irú ìṣẹ̀lẹ̀ báyìí kò ní ṣẹlẹ̀ sí wọn. Ọba tó sì láyé tọ́lọ́run, Ọlọ́run máa ran ẹnì kọ̀ọ̀kan wọn lọ́wọ́. Orílẹ̀-èdè wa náà kò ní dàrú, orílẹ̀-èdè àgbáyé náà kò ní dàrú. Mo kí gbogbo yín àti ẹ̀yin oní slogan náà tí ẹ̀ ń sùn àwa nílẹ̀ torí ẹ̀yin lẹ jẹ́ kí ọ̀rẹ́ gbogbo àwọn èèyàn láti mọ ibi tí ń dé dúró. Ọlọ́run aláàánú, ilé iṣẹ́ yín kò ní dàrú. Okun àtagbára yín ló sì máa fi ṣe olówó fún yín. Ààbò tó nípọn Olúwa fi bò wá. Gbogbo orú wọ̀nyí lórílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá kásẹ̀ kò. Ọlọ́run bá kásẹ̀ kò gbogbo àwọn alágbára báwọn yìí tí wọ́n fi ẹ̀jẹ̀ ènìyàn ṣe ètùtù ọ̀la, Ọlọ́run bá palẹ̀ wọn mọ́.
Kí ni ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ lórí irú àwa bloggers tí a ṣùgbà ẹjọ́ yìí àti àǹfààní tá a ṣe lórí ẹjọ́ yìí?
Kí ni a sọ? Ká dúpẹ́ lọ́wọ́ yín lọ. Ọlọ́run ló lè dúpẹ́ ju àwa lọ. Torí gbogbo ẹ̀yin oní slogan, ẹ̀yin lẹ jẹ́ kí ẹjọ́ ènìyàn kó kú pátá. Torí àwọn máa ti máa gbọ́ kẹ̀kẹ́ mọ́ wọn bí tí ń lọ. Àmọ́ gbogbo bí ṣe ń lọ, bí ṣe ń bọ̀, ẹ̀yin lẹ jẹ́ kí etí ẹnì kọ̀ọ̀kan ó di. Ẹ bá nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, okun àtagbára Olúwa máa fún yín. Ilé iṣẹ́ yín náà kò sì ní jóná. Òkè òkè lẹ́ máa lọ. Ààbò tó nípọn bẹ́ẹ̀ ṣe máa lọ tẹ́ máa bọ̀, Ọlọ́run máa fi gbogbo yín pátá.
Lẹ́ẹ̀kan sí i, ọ̀rọ̀ yín fún aláṣẹ àti olùdarí iléeṣẹ́ BGI TV tí ó rán wa wá sí ọ̀dọ̀ yín lénìí tó ń pè ní Bàbá Gbàgede Ìmọ̀.
Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ bàbá Gbàgede Ìmọ̀. Torí ẹni tí ọmọ ni tó sì ń ṣùgbà ẹni, Ọlọ́run ọba ní ọba mi ṣùgbà àwọn náà. Ilé àtọ̀nà wọn kò sì ní bàjẹ́. Torí tí a bá pé ẹ̀gbọ́n tàbúrò lájẹ́, kò gbọdọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ. Torí gbogbo wọn ṣe kọra sí wa, wọ́n mú wa gẹ́gẹ́ bí ọmọ àti bàbá, bí ìdílé kan náà. Èmi wá nígbàgbọ́ pé lágbára Ọlọ́run, ilé iṣẹ́ yín kò ní jóná, ilé iṣẹ́ yín ò ní bàjẹ́. Pẹ̀lú ògo Ọlọ́run, òkè òkè, ọwọ́ afúnimáwà, òkè náà lẹ́ máa lọ. Ẹ̀ ní lè lágbára Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, ààbò tó nípọn, Olúwa máa bá mi bò yín bẹ́ẹ̀ yín lọ tẹ́ ń bọ̀. Ẹ̀ ní ṣubú ẹ̀mí, ẹ̀ ní ṣubú ara. Ilé iṣẹ́ yín náà yóò sì máa ga sí i. A dúpẹ́, àmọ́ olóore gbogbo ìgbà tẹ́ ẹ fi wá sílẹ̀ nígbà kan. Ẹ wá ṣàbẹ̀wò wa, ẹ ṣé, Olúwa ó ṣàbẹ̀wò sí yín náà.
Olúwa ó ṣùgbọ́n ẹ̀yin náà. Gbogbo ibi tí àwọn ọmọ yín bá lọ, wọ́n máa pàdé aláàánú. Irú ìṣẹ̀lẹ̀ burúkú báyìí kò ní tọ́ sí ìdílé yín. Agbára Ọlọ́run.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí i àti bí ẹ ṣe jẹ́ sí olóògbé.
Orúkọ mi ni Moses Adégòkè, bàbá Timothy Adégòkè.
Ẹ ṣeun gan bàbá.
Ẹ ṣé.
Ẹ káàsán màmá wa.
Káàsán.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ a lè mọ orúkọ yín?
Olúbọ́sẹ̀dé Adégòkè.
Báwo lẹ ṣe jẹ́ sí olóògbé Timothy Adégòkè?
Èmi màmá Timothy Adégòkè.
Èní ló pé ọdún kan tí ó filẹ̀ ṣaṣọbora, kọ́lọ́un bá wa dẹlẹ̀ fún ẹni rí.
Bẹ́ẹ̀ni, àmín.
Báwo ni ìrírí ayé ṣe rí ní ọdún kan sígbà tó ti kúrò láyé?
Mò ń fi Ọlọ́run tó dá mi látọdún kan tó kúrò láyé pé kó tiẹ̀ mú mi sọ́dọ̀ nítorí tọmọ mi, ṣùgbọ́n kò dá mi lóhùn. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ṣe é, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ mi ọmọ mi rà. Mo bẹ lọ́wọ́ torí ayé ó ti sú mi.
Kí ni èrò yín sí bí ẹjọ́ náà ṣe ń lọ nílé ẹjọ́ láti bí ọdún kan sísìn?
Èmi ni màmá Olúdáre Timothy tí wọ́n pa ní òǹtẹ́ẹ̀lì Adédoyin pa, àti Rọ̀yìmù ọmọ ẹ̀, àti Mọ́síwúdì, àti Esther àtàwọn yòókù wọn. Èmi kọ àwọn yòókù. Èmi ni màmá Timothy. Ṣùgbọ́n nílé ẹjọ́ wọ́n ń gba àyànjú tiwọn. Ṣùgbọ́n kí wọ́n dẹ́kun àti àwọn aláṣẹ tí wọ́n sáyìn ni o, àtàwọn ilé àti lọ́ọ̀yà tí ń rojọ́, àtàdájọ́ tí ó dáa, kí wọ́n dẹ́kun torí Ọlọ́run, kí wọ́n ṣe ìdájọ́ òdodo. Lónìí ló pé ọdún kan tí wọ́n pa Timothy mọ́ mi lọ́wọ́. Tí ẹ bá yẹ pé Nàìjíríà tá a wà, ó yẹ kí ìdájọ́ ti wáyé lórí ẹ̀kọ́ yẹ kó di ọdún kan yìí, kì í má ti gbọ́ pé ẹni tí wọ́n pa mí ní ọmọ ni wọ́n pa. Kódà bẹ́ẹ̀ kí wọ́n dẹ́kun gbogbo àwọn tí wọ́n fọwọ́ sí àwọn aláṣẹ kan ní wọ́n tó fọwọ́ sí ni o, àwọn ẹnìkan ni o, kí wọ́n ṣe ohun tí wọ́n ṣe, torí pé káwọn náà rò pé tí wọ́n bá kà wọ́n kọ́ kọ́ mọ́ jáde, kí wọ́n má jẹ́ kó wọlé. Onílọ́dọọdún kan tí wọ́n rí ọmọ mímọ́ tí mo sì wà láyé bí aláìsí. Ọmọ Nàìjíríà gbìyànjú, wọ́n gbìyànjú nípa jíjẹ, nípa mímu, nípa ìfífúnni títí títí tẹ dé òkè òkun ní gbogbo àgbáyé. Wọ́n gbìyànjú, ṣùgbọ́n kan ni wọn ò rí ṣe. Timothy wọn ò rí. Wọ́n bá rí mọ̀mọ́ pé wọ́n bá wà fún mi, wọ́n gbìyànjú dé pé tó àwọn rọ́mọ ẹ o, wọ́n bá wà fún mi, ṣùgbọ́n wọn ò rí mọ́. Òkú ẹ̀ wọ́n rí gbé wálé.
Màmá wa, bí ẹjọ́ yìí ṣe ń lọ láti bí ọdún kan tó pé lónìí, ǹjẹ́ ẹ lè sọ fún wa bí ìrírí ayé ṣe rí lẹ́kùnrẹ́rẹ́ ní ṣókí?
Ìrírí ayé kò dáa, kò dáa rárá.
Kí làwọn nǹkan tẹ́ lè sọ nígbà tó ti kúrò àti àwọn nǹkan tí Timothy máa ń ṣe fún yín tí ẹ ò rí mọ́?
Timothy jẹ́ ọmọ rere, a jọ sọ̀rọ̀ gbogbo ìgbà. Bí nǹkan kan bá ń dùn mí lọ́kàn ní ìsìn, Tìmọ́ ni wọ́n pè. Timothy wo ọba ti sọ báyìí, màámi, ọba ti wí báyìí, kò sí nǹkan kan tí ń ṣe mọ́, kò sí nǹkan kan mọ́ lẹ́yìn tó bá ti sọ pé màámi. Kìí ṣe wípé ti owó, kìí ṣe pé ti nǹkan yẹn, ṣùgbọ́n kí ká ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Ṣe mọ̀ wípé ó dára púpọ̀. Rẹ̀mílẹ́kún ni Timothy, Rẹ̀mílẹ́kún ni. Torí ọmọ tí múnú òbí dùn, Rẹ̀mílẹ́kún lè kó ẹ. Wọ́n wá mú wá fọ̀rọ̀ ẹ̀ pa mí lẹ́kún. Ilé ayé ó sú mi o.
Kí ni ẹ fẹ́ lórí ẹjọ́ yìí lẹ́yìn tó pọ́dún kan lónìí?
Kí wọ́n dẹ́kun, mo bẹ̀ olórí, mo bẹ̀ ọlọ́rọ̀, àwọn tí wọ́n sáyìn ẹjọ́ ẹ̀, tí wọ́n sáyìn ẹjọ́ ẹ̀. Wọ́n bẹ̀ wọ́n, àti lọ́ọ̀yà ni àtàdájọ́ ni àtàwọn tí wọ́n sáyìn, tí wọ́n sáyìn, ẹni tó bá pààyàn kò yẹ kó tún wà nínú ayé mọ́. Gbogbo ibi tọ́mọ ẹ̀ sì wà, àti gbogbo àwọn ọkọ̀ tí wọ́n pa ọmọ mi, Ọlọ́run ọba onídàájọ́ yóò ṣèdájọ́ fún wọn. Ṣùgbọ́n tí wọ́n ti wà lákàtà wọn ni kí wọ́n pa òun náà. Ọmọ tèmi náà wọ́n sá pa ni. Ebi èèyàn ni wọ́n pa, kí wọ́n pa òun náà àbí kí ni wọ́n gbọ́n ṣe. N tẹ́mi fẹ́ ìdájọ́ tí wọ́n fẹ́ nìyí o. Ìdájọ́ tí wọ́n pa wọ́n ni o. Ó ti ń pẹ́ jù o.
Kí ni ọ̀rọ̀ tí ẹ lè sọ fún àwọn ọmọ Nàìjíríà lórílẹ̀-èdè Nàìjíríà àti lókè òkun tó ń ṣùgbà yín látìgbà tẹ́jọ́ yìí ti bẹ̀rẹ̀?
Àwọn ọmọ Nàìjíríà, gbogbo àgbáyé pátápátá títí dé lókè òkun, wọ́n ṣe é, wọ́n ṣeun fún àdúrótì, wọ́n ṣeun fún ìnáwó ìnira, wọ́n ṣeun fún pípé gbogbo àwọn tí wọ́n ní nọ́mbà wa lọ́wọ́. Kò sí, kò sọpẹ́ tí mo lè dá lọ́dọ̀ wọn bí èsì pé Ọlọ́run ló ní ọpẹ́, nítorí pé ohun tí wọ́n ṣe kò ṣeé fẹnu sọ.
Kí ni ìdúpẹ́ yín fún àwọn tí wọ́n jẹ́ oníròyìn bíi Bàbá Gbàgede Ìmọ̀ tí wọ́n ṣùgbà ọ̀rọ̀ yìí, tí wọ́n jẹ́ kí etí àwọn ọmọ aráyé àti ẹ̀yin ẹbí tará Timothy Adégòkè lórí ọ̀rọ̀ yìí?
Bàbá Gbàgede Ìmọ̀, ọpẹ́ oríṣiríṣi tí ò lóǹkà, nítorí pé fún àdúrótì ni wọ́n gbéra wọn wá báyìí fúnra ara wọn látàbẹ́kúta, tí wọ́n kó àwọn wọn lẹ́yìn. Síbẹ̀síbẹ̀ ní àwọn tó ń rí àwọn ọmọ wọn wá lóòrèkóòrè, wọ́n tún lọ sílùú Ìbàdàn láti lọ ṣe àbẹ̀wò àwọn ẹbí tó wà lọ́hùn. Kò sí ilé ọ̀nà wọn kò ní dìbàjẹ́. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń kó ṣiṣẹ́ ilé ọ̀nà tiwọn náà kò ní dìbàjẹ́. Kò sí Ọlọ́run nìkan ló ní ọpẹ́ tí ọba mi dá lọ́wọ́ wọn fún pé gbogbo ọmọ Nàìjíríà tí ẹ bá sí tiwọn ká ní ọ̀tọ̀ náà nìkan mọ́. Gbogbo ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ náà ló máa ọmọ Nàìjíríà náà tàwọn náà tó fi jẹ́ pé àdúrà Ọlọ́run ó ṣèdájọ́ òdodo ní gbogbo wọn gbà. Wọ́n ṣe wọ́n kó àdó ti wà ilé ọ̀nà wọn ò ní bàjẹ́ o. Ẹ̀yin ọmọ tí wọ́n ń kó kiri náà ilé àtọ̀nà yín kò ní bàjẹ́, ẹ̀ ní ṣìrìn o, ẹ̀ ní ṣòtẹ́ẹ̀lì sùn o, ẹ̀ ní bọ̀wọ́ lọ́wọ́ o, àwọn yìí ò ní bọ̀wọ́ lọ́wọ́ o, bàbá mi ò ní bọ́ sọ́wọ́ lọ́wọ́ o. Gbogbo tí gbogbo yín bá ń lọ, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Kí ni ọ̀rọ̀ yín tẹ́ máa ń sọ fọ́lọ́run lórí ẹjọ́ yìí tó tó wá pọ́dún kan lónìí níparí?
Mò ń bẹ lọ́nà ẹ̀ pé kọ́lọ́run kó dẹ́kun kó ṣèdájọ́ òdodo. Pé Ọlọ́run dẹ́kun ṣèdájọ́ òdodo. Ìdájọ́ òdodo mọ̀ pé Ọlọ́run ṣèdájọ́ òdodo. Olúwa gbẹ ẹ̀san ẹ dá mi láre lára àwọn tó pa dá mi láre. Mò ń ké pe Ọlọ́run lọ́sàn-án lórúkọ Ọlọ́run dẹ́kun kó gbẹ̀bẹ̀ mi.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti bẹ́ẹ̀ ṣe jẹ́ sí olóògbé Timothy Adégòkè.
Èmi ni màmá Timothy Olúdámiláre Tádédoyin pa mọ́ mi lọ́wọ́ àtàwọn ẹmẹ̀wẹ̀ tí wọ́n jọ pa ọ̀pọ̀ pa ọmọ mi. Èmi ni Olúbọ̀sẹ̀dé, màmá Timothy.
Ẹ ṣeun gan màmá, Ọlọ́run á túbọ̀ dúró tì yín mà. Ẹ ṣeun gan mà.
Ah, Olùwà kan kankan tí mo fẹ́ wí ọjọ́ kan jẹ́ òun.
Ó máa mú mọ́, ó máa mú mọ́.
Gbogbo àwọn oníròyìn pátápátá títí dé Oríyọmí, gbogbo àwọn oníròyìn pátápátá tí wọ́n ń gbé ọ̀rọ̀ Tìmọ́ àti gbogbo àwọn èèyàn tí wọ́n ń lọ kóòtù àwọn olólùfẹ́ Tìmọ́, Olúwa ọba kò ní san wọ́n lẹ́san Abú o. Wọ́n máa lọ rí, wọ́n máa bọ̀ rí o. Gbogbo àwọn oníròyìn pátá wọn ò ní dòkó, wọn ò ní ṣìrìn o. Bí wọ́n ṣe ń lọ gbogbo ìlú tí wọ́n ń lọ, wọ́n ń lọ ṣe ìròyìn lọ́hùn-ún, òǹtẹ́ẹ̀lì tí wọ́n ń sùn, wọn ò ní ṣe òǹtẹ́ẹ̀lì sùn o. Ọwọ́ Ọlọ́run Ọlọ́run yóò máa wà lára gbogbo àwọn ìròyìn pátá àti iléeṣẹ́ rédíò, gbogbo wọn mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe wọ́n kù bá mi dárò ọmọ mi, akọni Adédoyin pa fún mi, akọni ọmọ.
Ẹ káàsán ẹ̀yin tẹ́ ń wò wá, ìlú Èrúwà la wà yìí. A wá bá ẹnìkan lálejò lónìí tó pé ọdún kan tí Timothy Adégòkè tó ṣalábàpàdé ikú òjijì ní Hilton Honors and Hotel nínú Ilé Ifẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu àlejò wa. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Adégòkè Olùgbàdé. Èmi ni ẹ̀gbọ́n Timothy Adégòkè, èyí tí Adédọ̀yìn Abdulrahman àti àwọn ẹ̀mẹ̀wà ẹ̀ tí wọ́n pa ní ìfúnnáfọ́ṣù ní November 6, 2022 àbí 2021, èyí tí ó pé ọdún kan lọ́jọ́ tèmi, lọ́jọ́ Sunday ọjọ́ tèmi tó pé ọdún kan tí a lè ń ṣe ìrántí rẹ̀.
Láàárín ìgbà tí Timothy Adégòkè tó bá ikú òjijì pàdé ní Hilton Honors and Hotel nílùú Ilé-Ifẹ̀, tí ẹni tó ní dẹ̀ jẹ́ Ramon Adédoyin, Sí ẹ̀sùn yẹn lẹ́ẹ̀kan wípé ọmọ ẹ̀ náà ní ìmọ̀ nípa ẹ̀ àti Moshood tí a ò rí látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tó pọ́dún kan lónìí. Kí ni nǹkan tẹ́ ẹ rí nínú ayé láìsí Timothy nílùú Èrúwà?
Dúpẹ́ fọlọ́run. Ṣé mọ̀, gbogbo ọ̀rọ̀ yẹn ó dàbí àlá lójú mi, ó dàbí ìrànràn lójú mi ni, but glory be to God Almighty pé inú kan yẹn ṣẹlẹ̀. Àwọn Yorùbá sọ pé bí yóò ṣe omi lè ṣe bẹ́ẹ̀. Nǹkan tó jẹ́ ìbànújẹ́ ni pé Adédoyin Abdulrahman tó ní Hilton Honor Hotel, èèyàn lè lọ sí hotel kó san owó sí hotel tó ń fẹ́ sùn, ẹ̀ tí wàá mọ ẹni ẹ̀ṣẹ̀ pupa. Nǹkan tó is a very shocking, ó wà shocking gan. Ìbànújẹ́ díẹ̀ ló jẹ́. Ó dẹ̀ gbọ́dún kan lénìí tí Timothy ó fàyè sílẹ̀, tí Adédoyin Abdulrahman tí ò jẹ́ kí ó tọ́jú ọmọ, kó tọ́jú aya, kó tọ́jú family mọ́. Ìlú Èrúwà ó kan gógó ọjọ́ ẹ̀ náà ṣe máa rí lọ́jọ́ tèmi. Ìlú Èrúwà ó kan gógó pé ẹni wọn, èèyàn wọn, ó pọ́dún kan tí Ramon Adédoyin tó pa. It's a bad history. In fact, it's incident tí a ò lè forget ni. In fact, ó lágbára díẹ̀, but we thank God for everything. Bible náà sọ pé inú ìwé ká máa dúpẹ́, but justice òun la expect. Ọ̀la Monday, which is 7th November, òun ni màmá wa, the chief judge of the state, Adépèlé Òjó, Ọ̀ṣun State CJ, òun ni wọ́n á tún bẹ̀rẹ̀ case yìí. Arọ màmá pé justice àfẹ́kọ̀ obey, justice àfẹ́kọ̀ prevail. Adẹ̀bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run kó gba gbogbo ògo. At the same time náà, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ti ń ṣe agbátẹrù wa láti gbà tí ìṣẹ́ ti ṣẹlẹ̀ títí di èní tí ó pọ́dún kan, àti ibi tí a bá rọ̀ dé àti ibi tí ọ̀rọ̀ náà ń lọ. A kí yín o, a dẹ̀ dúpẹ́ lórúkọ family, a dúpẹ́, a dẹ̀ mọ́ lóore. Bàbá wa Fẹ́mi Fálànà, a kí bàbá, ẹ kú iṣẹ́. A dẹ̀ kí gbogbo àwọn tó jẹ́ bloggers, all the bloggers, we appreciate your support, we appreciate your effort, we appreciate your concern so far. A dúpẹ́ o, a mọ̀ lóore o. Inú wa dùn gan o, inú wa dùn gan, especially bàbá wa Gbàgede Ìmọ̀ BGI TV ní Ogun State. A kí yín o, ẹ kú àdúrótì. Ọjọ́ tèní tí Timothy pé ọdún kan tí Adédoyin pa, ẹ tún wá sí ìlú Èrúwà, ẹ tún kó ẹ̀bùn wá fún wa rẹpẹtẹ, ẹ tún gbàdúrà fún wa. Àrọ́wọ́ yín, ẹ ṣé gan, ẹ kú àdúrótì wa o, àní fúrẹ́ lè gbà. Bákan náà, gbogbo àwọn bloggers tó kù náà, a kí gbogbo yín láti rí bàbá náà Oríyọmí Hamzat, a kí àwọn náà, wọ́n kú àdúrótì, wọ́n kò fọmọnìyàn ṣe. Ẹ̀mí máa ń pe gbogbo àwọn bloggers ní the concerned bloggers. Mo máa ń kún wọn pọ̀, máa ń lo èdè yẹn pé concerned bloggers, pé kí wọ́n ṣe gan, wọ́n dẹ̀ ṣeun gan. Àwọn ni ká fún gbogbo wọn ní oyè. A sọ pé àwọn ní jàfújò, jàfújò of our time. Ẹkùn ni wọ́n, ẹrú kúlẹ̀ ni wọ́n, ọ̀pọ̀ Adédoyin ẹni jàfójò ẹ̀ ojú la wá. Àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí tí wọn ò lè sọ̀rọ̀ àbí tí wọn ò lẹ́nìkan, tí wọn ò léèyàn, ojo ni wọ́n bọ̀yìn náà wọ́n pè ní jàfójò. Ọlọ́run á máa jà fún gbogbo wa o, irú eléyà ní fi gbà o. Akíngbẹ̀yìn lọ́balọ́ba tí ẹ wà consign torí kìí ṣe gbogbo àwọn ọba náà ló consign ní wọ́n dẹ̀ support. Gbogbo àwọn ọba tó support wa, a kí wọn, ẹ ṣé gan.
Níparí, orúkọ yín àti báwo lẹ ṣe jẹ́ sí Timothy Adégòkè tó bá ikú òjijì pàdé ní ìlú Ilé-Ifẹ̀ ní Hilton Honors at Hotel tó ti máa ń lò tẹ́lẹ̀ kó tó di ọjọ́ tí ó bá ikú òjijì yìí pàdé.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Adégòkè Adégòkè Olúgbadé, ẹ̀gbọ́n Timothy Adégòkè, èyí tí wọ́n pa kò bá kú pàdé ikú yẹn, wọ́n fi pàdé ẹ̀ ni. Ó lọ síbẹ̀, kò ṣe máa lọ síbẹ̀, ó ṣe máa lọ síbẹ̀, ó ń ṣe course ní Ilé-Ifẹ̀, ó dẹ̀ ń lo hòtẹ́ẹ̀lì Adédoyin ló máa ń sùn sí, ó dẹ̀ ń sanwó fún wọn. He paid 75 per night and he had to spend 2 nights lọ́jọ́ yẹn, November 5 mọ́júmọ́ 6, 7, 8 Sunday ló dé máa check up, ó máa check out. Ó dẹ̀ sanwó fún wọn 2 nights tó máa sùn, ó sì ta ₦7,000. Ó dẹ̀ sanwó yẹn fún wọn, ó dẹ̀ ṣekú pa. Kò bá pàdé, wọ́n gbé kú Adédoyin àtàwọn èèyàn, wọ́n gbé kú ẹ lọ pa ni.
Ó ti pọ̀ létí gbogbo wa, a dẹ̀ ti gbọ́ pé wọ́n pa ni, wọ́n dẹ̀ gbé ẹ̀jẹ̀ àtàwọn kankan tó ń yọ lára ẹ̀. Gbogbo wa la ti gbọ́. Torí ẹ̀ ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a dìde, ọmọ Nàìjíríà, Ògùn State ni o, Ọ̀yọ́ State ni o, all the states, pẹ̀lú àwọn tó wà ní diaspora náà. I appreciate your effort. Ẹ dúpẹ́, mo dúpẹ́ o, àwọn ọmọ olóore o. Lórúkọ gbogbo family Timothy Adégòkè, a dúpẹ́ lọ́wọ́ yín o pé èní ní ọjọ́ tí Timothy pé ọdún kan tí a lè ń ṣe ìrántí ẹ̀. Ó wà nínú Bíbélì pé dídùn dídùn náà sórí odò. Ìrántí ẹ̀ a máa ṣe every year, a máa mark ẹ̀, a dẹ̀ máa ṣe. Orúkọ rẹ̀ ní parẹ́. Àdìkí ẹ̀yin náà, ẹ kú support yín, ìfọwọ́sowọ́pọ̀ yín, a kí yín o, a dúpẹ́ lọ́wọ́ yín o. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Adégòkè Olúgbadé, ẹ̀gbọ́n Timothy Adégòkè tí wọ́n pa ní Ilé-Ifẹ̀.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Orúkọ tèmi òun náà ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ọ̀dọ̀ ìyàwó Timothy Adégòkè, ọ̀dọ̀ wọn náà la wà yìí. Àwọn ni a fẹ́ interview láti lè fi fún ìrántí ọdún kan tí ọkọ wọn dolóògbé tó kúrò láyé. Madam, a mà kí yín mà.
Ẹ ṣeun.
Ẹ kú ara fẹ́ra kù.
Yes, sir.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Yes, sir.
Ẹ ní rí kú ọkọ mọ́ lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Àwọn ọmọ yín tó kù, wọ́n á oòrùn ni wọ́n á sá aṣọ gbẹ fún yín lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ayé tí bàbá wọn wàá dúró jẹ, àwọn á jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Àmín Jésù.
Wọ́n á wá san, wọ́n á sanjọ́ fún yín, wọ́n á ṣe ọmọ fún yín kalẹ̀.
Àmín Jésù.
A kí yín pé ẹ kú ìtẹ̀mọ́ra. Tó a ní ká tún yọjú sí yín ni kí a ṣe yín pẹ̀lẹ́, torí pé ó ti pé ọdún kan lónìí tí ọkọ yín tí wọ́n jáde láyé. Gbogbo ayé náà dẹ̀ ni wọ́n wò yín, àwọn náà ni wọ́n fẹ́ kí wọ́n gbọ́rọ̀ látẹnu yín, torí wọ́n ti ń dà wá láàmú pé àárí àwọn Timothy, àárí wọn bá sọ̀rọ̀ àti interview àwọn màmá lónìí àti bàbá. Ó kù ẹ̀yin tí ẹ jẹ́ ìyàwó àti àwọn ọmọ yín. Tó a ní ká bi yín pé báwo lẹ ṣe ń feel, báwo lẹ ṣe ń ṣe látìgbà tí olóògbé ti lọ?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún àdúrótì, fún ìmúdúróṣinṣin tó mú mi dúró. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá tí ẹ dúró tì mí, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí n tí ẹ mọ̀ wípé kò sọ́kọ mi láyé, ṣùgbọ́n kò possible. Ṣùgbọ́n mo dúpẹ́ fún àdúrótì yín. Ìyà tó máa ń jẹ̀yàn lẹ́yìn pé èèyàn ò lọ́kọ láyé mọ́, ẹ dúró tì mí, ẹ jẹ́ kí ó jẹ mí. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo dúpẹ́ gidigidi. Mo mọ̀ ọ́ lóore pẹ̀lú Ọlọ́run tó mú mi dúró. Mo tún wá ń fi àsìkò yìí náà gbàdúrà fún gbogbo àwọn tájọ wà ní irú ipò yìí pé Ọlọ́run Elédùmarè á mú wa dúró ní ìkóríta tí a wà yìí. Gbogbo àwọn ọmọ tó fi sílẹ̀ fún wa, wọn ò ní ṣọ́kú, wọn á dirú, wọn á digba lágbára Ọlọ́run. Ikú ọkọ, àgàgà ọkọ tó bá mọ ẹ̀tọ́, tíyàwó ẹ̀ sì tún mọ̀ pé ọkọ dáadáa tó ń ṣèwọ̀nba níwọ̀n nǹkan tágbára ẹ̀ ká, kò easy, ẹkún àdásùn ni. Kò ìwà tọkọ mi, mo máa tún níjọ́ mi máa jókòó, máa wò pé bóyá tó bá tẹ̀ ń hùwà tí ò dá sí mi, bóyá kò bá lọ lára mi. Ṣùgbọ́n ó jẹ́ ọkọ tó jẹ́ wípé òun ń ṣe nǹkan téèyàn lè gbàgbé láyéláyé. Ọkọ mi ò lè, kò ń ṣèyàn tó lè gbàgbé. If possible for me, I suppose to follow him. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Nàìjíríà, fún àdúrótì yìí, ẹ jẹ́ pẹ̀lú ìfẹ́ tó tún fi hàn pé kí ni mo lè fi sán fún ju kí n dúró kí n bá tọ́jú àwọn èso ẹ̀ yìí lọ. Nǹkan ìdí tí mo fi dúró nìyẹn. Torí mi ì ro dáadáa ọkọ mi mọ́. Torí tí n bá ní pé kí n wò ó, ìdá bó jẹ́ kí wọ́n ti máa sọ fún mi pé ṣé mo ti lo oògùn mi tàbí kémi náà ti tẹ̀lé. Mo dúpẹ́ gidigidi. Kò sí gbogbo nǹkan téèyàn sọ wípé èèyàn ń tọ́jú ilé, ṣé ẹ kó fún wa lówó oúnjẹ lóṣù, kó má ti tó, kóṣù má ti parí kí ló ti tán ni. Ọkọ tó ní kí n má ṣiṣẹ́ tí ò fẹ́ kan sọ̀rọ̀ sí mi rí wípé ṣé torí pé o ò ṣiṣẹ́ ló fi wá ń ṣe, ló ṣe wá ń náwó báyìí. Èwo ni mo fẹ́ rò nínú ẹ̀? Ṣé ẹni tó yẹ pé tó bá ti dé báyìí, àwọn ọmọ láwọn fẹ́ jáde, ó máa kó wọn jáde, kò sí nǹkan tí bá lu àwọn ọmọ á ní kí n má lù wọ́n tí wọn ò bá tí ì yó. Nàìjíríà, ẹ̀yin ni èjìká mi tí kò jẹ́ kí aṣọ Kó bọ́ ní ọrùn mi. Ẹ ṣé, mo dúpẹ́ gidigidi. Ẹ̀yin náà lẹ jẹ́ kí ó kàn jẹ́ pé kò sí bí èèyàn ṣe lè ṣe náà tó. Ọjọ́ kan, èyí tó jẹ́ second born, ó béèrè, ó ní, "Mummy, I want to see my daddy." Mo wá show photo, mo show photo fún, mo ní, "See your daddy." Ó ní, "My daddy cannot talk." I said, "He will still come and talk." So ẹ ṣé, mo dúpẹ́ o. Torí tí kò bá ń ṣe ìrànlọ́wọ́ yín, ah, in fact, màá rò ní ìtì ẹ̀ túmọ̀. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè pé Olúwa tún tú àṣírí ogun náà. Kí ni mo fẹ́ máa sọ? Kí ni mo fẹ́ máa rò? Bóyá ọ̀tá mi ò bá wà nínú ẹ̀wọ̀n tó ń faṣọ péńpé roko ọba báyìí, nígbà tí wọn ò bá rọ́mọ, kí ni mo fẹ́ sọ? Wípé ìwà wo ni mo fẹ́ ní mo wù tí pé mo jóbìnrin dáadáa, ta ló fẹ́ gbèjà mi jà lẹ́yìn Ọlọ́run? Mo wá dúpẹ́ fún àtìlẹ́yìn Ọlọ́run tó jẹ́ kí àṣírí náà kó tú, tí ò jẹ́ kí n jẹ ìyà ìmọ̀dí. Mo wá ń gbàdúrà fún gbogbo àwọn obìnrin tàbọ́kùnrin tó wà nírú ipò yìí tí wọ́n ń jẹ̀yà ìmọ̀dí. Ọlọ́run ọlọ́jọ́ òní, lọ́lọ́jọ́ ńlá òní, á bá mi tú àṣírí, wọ́n á kúrò nínú ipò náà. Ẹ ṣé, mo dúpẹ́ gidigidi. Ìrìn àjò tí kò easy ni, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo láti ọdún kan, mo dúpẹ́ mo là á já láyọ̀ àti àlàáfíà. Ọmọ ò mú gìrì òru mọ́ mi lọ́wọ́. Èmi náà ní mi ìṣàìsàn torí àtìlẹ́yìn yín. Ebi alẹ́, ebi ọ̀sán, ebi òwúrọ̀, lágbára Ọlọ́run kò ní pa yín o. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí náà. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá gbàgede náà. Ẹ ṣé o, lọ́tùn lósì, tẹ̀ jẹ́ kí ebi àárọ̀, ebi ọ̀sán kó pa wá, bí kíkan tó tán lẹ tún ti ń gbé mi wá fún wa. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ibi táwọn ọmọ yín náà bá wà báyìí, ojú rere, àánú Ọlọ́run á máa tì wọ́n lẹ́yìn. Ẹ ṣé, mo wá ń fi àkókò yìí, torí òní yìí ni ọjọ́ Jímọ̀ tọkọ mi jáde ńlé tó ní òun ń lọ, òun ń bọ̀, pé tóun bá ti dé kí wá raṣọ ọdún, kó ń fún mi lówó kí n lọ fi raṣọ ọdún, pé ká wá máa múra àti lọlé. Mi ì dágbére fún kó dàbọ̀ o, mi ì sọ fún torí mi ì mọ̀. So ọjọ́ òní yìí náà ni. Ẹ ṣé, mo dúpẹ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ó ti sùn láyé olùgbàlà. Ọlọ́run ọlọ́jọ́ òní á bá wa di Nàìjíríà mú, á bá wa gbàgbára lọ́wọ́ àwọn tí wọn ò lágbára tí wọ́n ń pera wọn ní alágbára, á fi gbogbo wa lọ́kàn balẹ̀ pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kò ń ṣe ìrìn àjò tó easy rárá, ṣùgbọ́n mo nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run pé òun tó mú mi la ọdún kọjá, á mú mi la gbogbo ọdún yòókù náà, á mú mi já làjá láyà tàlàáfíà. Mo sì fi ń dá yín lójú wípé ẹ ò ní gbọ́ ibi sí mi, ẹ ní gbọ́ sáwọn ọmọ lágbára Ọlọ́run. Gbogbo ìnáwó yín, àdúrà yín, gbogbo tẹ ṣe fún wa kò ní já sásán lágbára Ọlọ́run. Mo tún wá ń fi ọjọ́ òní tọkọ mi jáde nílé tí ò wọlé náà, mo tún fi wá ń bẹ̀bẹ̀ ẹlẹ́dẹ̀ẹ́ tó jẹ́ kí àṣírí yẹn kó tó àti tàwọn ọmọ àti tèmi náà pẹ̀lú ọlá inú kan tó máa ń sọ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run àti lọ́lá gbogbo àwọn abiyamọ ọ̀run tí wọ́n ṣiṣẹ́ tí wọn ò ráyè jẹ́, mo mọ̀ wípé a ó rí ìdájọ́ òdodo lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ọlọ́run á bá mi san gbogbo yín, àti ibi tówó ti kéré àti ibi tó ti tóbi tẹ́ ti fi ràn wá lọ́wọ́, tẹ́ ò jẹ́ kí n mọ̀, tẹ́ ò jẹ́ kí n mọ̀ pé mi ì lọ́kọ láyé. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ẹ ní fẹ́ rù yín lẹ̀fẹ́ lómi ìṣe lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó sì wà nípò mi náà, Ọlọ́run á tù gbogbo wa nínú lágbára Ọlọ́run, á gbá láàánú dìde sí wa. Ẹ ṣé gan.
Tó ẹjọ́ yẹn wà ní ilé ẹjọ́. Látìgbà tí wọ́n ti ń bá ẹjọ́ yẹn lọ, kí lẹ̀yin rí sí i? Ṣé ó tẹ́ yín lọ́rùn bó ṣe ń lọ yẹn, àbí ẹ rí àìṣòdodo nínú ẹ̀ náà? Àti pé kí lè rògbà yín, kí lẹgbó lẹ fẹ́ kẹjọ́ yẹn já sí?
Èròǹgbà tèmi ni wípé nínú Celestial ni mi, àwọn tó bá jẹ́ Cele wọ́n á mọ orin pé ọ̀nà tọ́lọ́run gbà ṣoore láti ṣe yín iṣẹ́ rẹ̀, ọ̀nà tẹ́nìkan kò mọ̀, àwa máa rí ìdí ni. Kò sí bó ṣe lè rí tó, èmi mọ̀ pé Ọlọ́run wà ní orí ìtẹ́. Mo mọ̀ wípé Ọlọ́run á ṣiṣẹ́ kó sá lọ sínú ihò. Ọba tó jẹ́ kí àṣírí náà kó tú, ọba tó ń tó pé gbogbo ọ̀nà tí wọ́n ń gbà tó ń tú láṣìírí. Ẹ jẹ́ ká fọkàn balẹ̀, èmi ní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run náà ló ń ṣe iṣẹ́ yìí. Mo dẹ̀ nígbàgbọ́ nínú justice náà tó ń ṣe iṣẹ́ náà pé kò ní dọwọ́ rú. Torí bí mo ṣe rí fọ́tò, mo mọ̀ pé abiyamọ ni. Àwọn náà mọ nǹkan tó ń jẹ́ pé kéèyàn lóyún fóṣù 9, kéèyàn bí, Kéèyàn tó tọ́ dàgbà, kó tó wá di wípé ọmọ náà èèyàn lọ, ó lọ sí poly, ó lọ sí, ó ṣe HND, ó tún lọ ṣe ICAN. So kéèyàn tó jẹ́ chartered accountant, tó tún jẹ́ pé from nowhere, from no background, pé èèyàn kan sponsor ẹ̀, tó tún fi ń jáde, tó pé fúnra ẹ̀ náà ló ní pé òun fẹ́ kọjọ́ ọ̀la dára. Mo mọ̀ wípé lórúkọ Jésù, Ọlọ́run tó ti ń ṣiṣẹ́ ẹ̀bọ̀, olú ìjọ mímọ́ á bá wa ṣe. Èmi nígbàgbọ́ wípé a ti rí ìdájọ́ òdodo gbà. Ẹ̀yin ará ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ kó sú yín, ẹ má jẹ́ kó rẹ̀ yín, torí wọ́n fẹ́ kó rẹ̀, wọ́n fẹ́ kí everybody kó rẹ̀ everybody, kí wọ́n ní àwọn ti tán, wọ́n ti pariwo wùrùwùrù, ó ti tán. Ìgbàgbọ́ tèmi ní ọ̀dọ̀ Ọlọ́run alààyè tó bá iṣẹ́ ẹ̀ dé ibí yìí, tí ó gbé yín dìde, tó dẹ̀ tún jẹ́ kí àṣírí ọkọ mi tú, tẹ́ pé gbogbo bó ṣe ń gbà náà ni àṣírí wọn tú. Mo ní ìgbàgbọ́ wípé a ti rí ìdájọ́ òdodo lọ́lá ọjọ́ òní, lọ́lá gbogbo àwọn ìmáàmù tí wọn ò fi nǹkan kan kún, tó jẹ́ pé Ọlọ́run nìkan ni wọ́n ń ké pè tó sì ń gbọ́ wọn. Tọkọ mi náà sì fi ọkọ̀ kan jáde nílé wípé òun ń lọ, òun ń bọ̀. Èmi ní ìgbàgbọ́ wípé a ti rí ìdájọ́ òdodo gbà.
Tó ẹ ṣe gan-an, ẹ̀yin ará nílé, òun náà ni ẹ ti gbọ́ yìí láti ẹnu ìyàwó olóògbé fún ìpè ọdún kan tí ọkọ wọn jáde láyé. Bó ti ṣe rí ní àtọ̀dọ̀ tiwọn, òun náà lẹ gbọ́ yẹn lẹ́yìn tẹ́ ti gbọ́rọ̀ lẹ́nu màmá àti bàbá tí ó bí Timothy Adégòkè. Ìyàwó àtàwọn ọmọ Timothy Adégòkè náà lẹ́tún wò yìí, àwọn náà lẹ gbọ́rọ̀ lẹ́nu wọn yìí. Tó Aláwìyé Adébáyọ̀ Sàbí ọmọ àbá tí aláwọ̀ bàbá ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede, èmi náà ni mò ń fi àsìkò yìí sọ fún wa pé lágbára Ọlọ́run, á rí ìdájọ́ òdodo gbà láyọ̀. Yeah, oya, who is Taiwo? Who is Kẹ́hìndé? Àwọn tí ẹ̀ ń wò ní ojú ìwòran wa yìí, àwọn ni àwọn ọmọ olóògbé Timothy Adégòkè. Taiwo àti Kẹ́hìndé rẹ̀, òun náà ni ẹ̀ ń wò lójú ìwòran wa yìí. Ah, Kẹ́hìndé, how are you?
Fine.
How old are you now? How old are you now?
8.
8 years. Wow. So you and your Taiwo now, you are 8 years, eh? That's beautiful. What class are you?
Primary 4.
You go to school now, eh? You started school?
Yes.
Beautiful. Do you miss your dad?
Yes.
You miss him?
Bẹ́ẹ̀ni.
If God give you another opportunity for him to come back, do you want him to come back home?
Bẹ́ẹ̀ni.
Wow. Well, ẹ̀yin gbogbo abiyamọ ayé, ẹ bá wa ṣe àdúrà fún àwọn ọmọ yìí wípé Ọlọ́run á wò wọ́n, Ọlọ́run á dá wọn sí, Ọlọ́run ọba ò ní ṣẹ̀rù bà wọ́n lágbára Ọlọ́run. Ọlọ́run tí ó mọ̀ọ́mọ̀ rán wọn wá sáyé, á bá wa wò wọ́n, á bá wọn dá wọn sí lágbára Ọlọ́run ọba. Ẹ̀yin ọmọ ẹ̀ ní ṣánkú o, pẹ̀lú ògo Ọlọ́run àní wá yín tì. Yorùbá ní ayé tí ẹṣin ò jẹ, ìrù díẹ̀ náà á jẹ́, kódà tó jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ pẹ́, ẹ dàgbà, ẹ dògbó. Gbogbo ayé tí bàbá yín ò dúró jẹ láyé, Ọlọ́run á jẹ́ kẹ́yìn jẹ jù bẹ́ẹ̀ lọ. Dáadáa tí bàbá yín ṣe láyé, Ọlọ́run á sọ ẹ̀yin ọmọ ẹ̀ ní ẹ̀san ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé o. Èyí tó kéré jù tí ìyàwó Timothy ń tọ́ lọ́wọ́, ó ní ẹ̀ ń wò lójú ìwòran yìí. Orúkọ rẹ̀ ń jẹ́ Ọpẹ́yẹmí, àbí? Orúkọ ẹ̀ ń jẹ́ Samuel. Orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Olúwatóbilọ́ba Dámilọ́lá. Òun ni ó jẹ́ last born.
Ohun tí continue counting it o. Yes.
Ẹ káàsán o.
Kí lorúkọ yín, bàbá?
Èmi ni Olóyè Julius Adéwọlé Ọ̀jẹ́níyì, baálẹ̀ ní Èrúwà.
A bá yín lálejò lónìí nípa ìdí pàtàkì kan wípé ó pọ́dún kan lénìí tí Timothy Adégòkè tó filẹ̀ ṣaṣọbora.
Bẹ́ẹ̀ ni.
Látọdún kan yìí, kí ni ìrírí tẹ́ ẹ rí nílùú Èrúwà látìgbà tó ti kúrò láyé? Kí lẹ lè sọ sí?
Ah, ẹ mà ṣeun. Ìrírí tá a rí ní Èrúwà ó pọ̀ púpọ̀. Ikú ẹ̀ ó jẹ́ ohun ìbànújẹ́ fún gbogbo Àwa ìlú Èrúwà pátá lápapọ̀ fún pé irú ọmọ tó dìde tó ń ka ìwé tí àwọn onílàkàdí jẹ̀gbẹ̀ wọ́n dẹ̀mí ẹ̀ légbodò, tí wọn ò jẹ́ kí ó wúlò fún ìlú Èrúwà mọ́, torí pé ìlú èrò wa àti nǹkan tí àwa mọ̀ ní pé yóò mú ohun mèremère wá sí ìlú, pàápàá níbi tí ó gbé ń ṣiṣẹ́.
Kí ni èrò yín sí ẹjọ́ yìí tó pé ọdún kan lónìí, pé kí lẹ fẹ́ kí ilé-ẹjọ́ ṣe lórí ọ̀rọ̀ yìí?
Tó ẹ ṣe àdúpẹ́. Ohun tó ti bàjẹ́ ó kú ti bàjẹ́ ná, kò sí àtúnṣe ńbẹ̀, ṣùgbọ́n ìdájọ́ òdodo ńlá ń fẹ́. Kò sí kẹta lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ̀mí òkúkú lè padà mọ́. Àdúrà tá a máa gbà ni pé àwọn ọmọ tó fi sílẹ̀, kí ohun búburú kó má tún ṣẹlẹ̀ sí àwọn náà mọ́, àtìyàwó àti mọ̀lẹ́bí, bàbá, ìyá tó fi sílẹ̀. Ìdájọ́ òdodo ńlá ń fẹ́.
Kí ni ẹ tún lè bá wa sọ nípa àwọn ọmọ Nàìjíríà lókè òkun àti nílùú Nàìjíríà tó ń dìde sí ọ̀rọ̀ yìí títí dòní?
Tó adúpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ wa tó wà ní òkè òkun, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ̀ sọ?
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹgbẹ́ ẹlẹgbẹ́ wọn ni gbogbo wọn náà ni wọ́n jọ mọra wọn ní tẹ́lẹ̀ kí wọ́n tiẹ̀ tó lọ. Tó a dúpẹ́ lọ́dọ̀ àwọn ọmọ wa gbogbo náà ni, àti èyí tí èsì ọmọ wa tí wọ́n ń bá wa sí pátì, a máa dúpẹ́ lọ́dọ̀ wọn náà ni. Kò sí nǹkan tá a lè ṣe. Bá a ṣe ń dúpẹ́ lọ́dọ̀ ọmọdé, bẹ́ẹ̀ la máa dúpẹ́ lọ́dọ̀ àgbàlagbà, láti máa rọ ara wa wípé tó ọwá bẹ́ẹ̀ ọwá bẹ́ẹ̀ ni kó wọ́n bá wa tọ́jú àwọn èso tó fi sílẹ̀, àti bàbá àti ìyá àgbàlagbà ní àwọn méjèèjì tí ọmọdé yìí tó fi sílẹ̀ lọ.
Gẹ́gẹ́ bí baálẹ̀ New Èrúwà nílùú Èrúwà, kí ni àmọ̀ràn yín fún àwọn ọmọ aráyé tí ọkàn wọn kún fún ìkà àti ibi?
Mi tí understand bẹ́ẹ̀ ti béèrè láàrin.
Kí ni àmọ̀ràn yín fún àwọn ọmọ aráyé tó yẹ pé ibi làwọn yàn láàyò, àwọn tó ń ṣèkà, kí làmọ̀ràn yín fún wọn?
Oh, àwọn tó ṣe ìkà yẹn, tó tọ́lọ́ bá lè wí pé kíjọba kó bá wa mú wọn, kí wọ́n sì fojú wọn hàn, wọ́n sì fún wọn ní ìjìyà tí ó bá tọ́ sí wọn. Ní gbogbo èrò àwa tí a jẹ́ bàbá ẹ̀ àti ara Èrúwà ní o àti gbogbo ẹ lápapọ̀, àwọn lọ́ọ̀yà tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ láì fún wọn ní kọ́bọ̀, tí wọ́n sì ń ṣe tó, kí láwàá ṣe sí yẹ àìwé máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àmọ́ ìdájọ́ òdodo là ń fẹ́ láti ọ̀dọ̀ ìjọba.
Látìgbà tí ìṣẹ̀lẹ̀ ńlá yìí ti ṣẹlẹ̀ sí ìlú Èrúwà, ipa wo lẹ rí tí ò sí ńbẹ̀ mọ́ látìgbà tí Timothy ti kúrò láyé?
Ipa tí a rí tí ò sí ń bẹ̀ mọ́.
Bí bó ṣe máa ń ṣe nígbà tó wà láyé, àwọn ìwà ẹ̀.
Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ yẹn bá ní ipa tá a rí ni pé gbogbo àwọn ẹlẹgbẹ́ ẹ̀, age group ẹ̀ tó wọ́n kún fún ìbànújẹ́ púpọ̀. Fẹ́ pé bí wọ́n ṣe máa ṣe síra wọn tí wọ́n bá wálé, èyí tó wà ní UK, èyí tó wà ní Amẹ́ríkà, èyí tó wà ní Australia, èyí tó wà ní Canada, bí wọ́n ṣe máa ń ṣe síra wọn tó ìyẹn ò sí ń bẹ̀ mọ́.
Lákòótán sà, gẹ́gẹ́ bí olórí àti baálẹ̀ New Èrúwà, Kí lẹ fẹ́ kí ilé ẹjọ́ nílùú Òṣogbo kán ṣe fún ìlú Èrúwà àti bí a ṣe ń ṣe ìkẹ́dùn ọdún kan tí Timothy kúrò láyé?
So mo ti sọ ọ́nà ẹ̀ mọ́rọ̀ ohun tí gbogbo wa tí a jẹ́ tí a bí tí à ń fẹ́ ní ìdájọ́ òdodo, kí wọ́n sì fojú àwọn aṣebi yẹn, kí wọ́n fi wọ́n hàn nínú tẹlifíṣàn, nínú pépà, wọ́n gbé wọn sáyé. Àwọn tí wọ́n ń lo kinní tí wọ́n fi ń wo kinní káàkiri, kí wọ́n gbé síbẹ̀ fún wọn, kí gbogbo wọn máa rí i pé ẹni tí ẹni yìí ni ó lágbájá ọ lágbájá ni ó lágbájá ọ lágbájá lélẹ̀ náà ni ìlà ń fẹ́.
Lákòótán sà, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti ipò tẹ́ dì mú.
Ẹ ṣé àdúpẹ́. Orúkọ mi, èmi ni Olóyè Julius Adéwọlé Ọ̀jẹ́níyì, olórí ọ̀fọ̀ ẹ̀ ní Èrúwà.
Ẹ ṣé bàbá, a dúpẹ́ púpọ̀ pé ẹ fún wa ní àǹfààní. Ẹ ṣeun gan sà.
Àdúpẹ́.
Àjíǹde làárọ̀ máa jẹ́ o.
Ẹ̀yin lèmi á máa dúpẹ́ lọ́dọ̀ yín. Ẹ ṣé àdúpẹ́.
Yes sir.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmì àṣẹ sà. Ó dàbọ̀ sà. Àfisùn yín sí bí ẹjọ́ yẹn táwọn oníròyìn tó ń ṣùgbà ikú Timothy Adégòkè.
Àfisùn wa tí ó wà lórí ẹjọ́ Timothy ni pé a rí pé gbogbo àwọn adájọ́ àti lọ́ọ̀yà tí wọ́n bá wá ṣe ìgbẹ́jọ́ yẹn, wọ́n ń ṣe takuntakun. Àwọn oníròyìn náà tí wọ́n bá wá ṣe iṣẹ́ lórí ẹ̀, wọ́n ń ṣe takuntakun. A sì rọ̀ wọ́n láti tẹ̀síwájú kí ìdájọ́ òdodo kó lè bá wáyé.
Àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ní pé àwọn fẹ́ ìdájọ́ òdodo lórí ẹjọ́ yìí ní Nàìjíríà àti lókè òkun, kí ni ìdúpẹ́ yín fún wọn sà?
A dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Kò sí bá ṣe lè dúpẹ́ lọ́wọ́ wọn tó lè tó iṣẹ́ tí wọ́n ti ṣe. A rọ̀ wọ́n kí wọ́n sì bá wa tẹ̀síwájú. Ìdúpẹ́ wa pọ̀ púpọ̀ fún wọn gidigidi. Látòrí àwọn tí ò sí Nàìjíríà tí wọ́n ń fowó ránṣẹ́ àti owó ni àti iyìn ni àtàjò ni, a dúpẹ́ lọ́wọ́ gidigidi. Ọlọ́run jẹ́ kí ọmọ ẹnìkọ̀ọ̀kan àkọ́kọ́ kò ní aburú.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Orúkọ mi ni Ọ̀jẹ̀dòkun Saheed, Secretary Ìsọ̀bàdàn, Ayétẹ́jú Garage.
Ní ìlú wo?
Èrúwà lẹ́wà yìí ní under park manager.
Orúkọ mi ni Abíọ́dún Salami.
Ibo la wà yìí?
Àwọn ní New Èrúwà Ayétẹ́jú Garage.
Pàápàá ibo gangan la wà yìí?
Pàápàá wà ní bus stop tí a kọ́ nípa àwọn tí Timothy Adégòkè.
Ó pọ́dún kan lónìí tí Timothy tó ti kúrò láyé. Kí ni ìrírí ayé tẹ́ ẹ rí láìsí Timothy nílùú Èrúwà?
Ikú Timothy ó dùn wá gidigidi lọ́pọ̀lọpọ̀. Tí mo bá wà láyé, wá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Fún ìlú èyí, ikú Timothy ó ká wa lára.
Ikú ẹ̀ ṣe pọ́dún kan lónìí. Ẹ̀yin ọmọ ìlú Èrúwà, kí láǹfààní Timothy Adégòkè tẹ́ ẹ fẹ́ kù tí ẹ rí láti ìgbà tó ti pọ́dún kan lónìí?
Lẹ́mọ̀ Timothy ó jẹ́ akíkanjú ọmọkùnrin. Ẹ pé tí ó bá wá sí ilé nígbà ayé rẹ̀, wọ́n máa ń ṣe àǹfààní fún gbogbo ènìyàn. Ṣùgbọ́n fún ìdí èyí, ikú ẹ̀ ó ká wa lára.
Bẹ́jọ́ ṣe wà ní ilé ẹjọ́ tó fi dòní, ta tún máa jókòó míì lọ́jọ́ keje àtọjọ́ kẹjọ oṣù kọkànlá ọdún yìí. Kí lẹ fẹ́ láti ilé ẹjọ́?
Ohun tí a fẹ́ ni pé ìdájọ́ òdodo. Torí wọ́n ṣe ń ṣe ẹjọ́ yẹn kò, wọ́n ti ń ṣe ẹjọ́ yẹn kò yé wa mọ́. Torí kò tá lọ́wọ́, torí ọ̀kan náà àwọn ló gbé wọn lọ sí ilé ẹjọ́ yìí tí wọ́n ṣe láti yìí. Wọ́n ní wọn ò gbé Adédoyin wá sí ilé ẹjọ́ ńjọ́ yẹn. So a fẹ́ ìdájọ́ òdodo. Ẹ̀dá gbogbo ọmọ Nàìjíríà, a bẹ̀ wọ́n, a bẹ̀ gbogbo Nàìjíríà kí wọ́n bá wa ṣiṣẹ́ lórí ìdájọ́ òdodo. Torí ìyà ò gbọ́dọ̀ jẹ ìlú Èrúwà gbé. Torí Timothy ó wúlò fún wa ní ìlú Èrúwà gidigidi. Fún ìdí èyí, ọba ìfẹ́ òjò la fẹ́ lórí ikú Timothy.
Kí ni ìdúpẹ́ yín sí àwọn oníwèé ìròyìn àti pàápàá BGI TV tí a tún wá kí yín sílé Èrúwà lénìí? Kí ni ìdúpẹ́ yín?
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ àtúníwèé ìròyìn ni o, Àti oní àwọn ilé tẹlifíṣàn God, wọ́n ṣe yáyá, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, wọ́n sì ṣe takuntakun fún wa lórí ikú Timothy. Fún ìdí èyí, ní agbára Ọlọ́run, iwájúwájú ní ọ̀pá ìbìtì wọ́n máa ré sí ní agbára Ọlọ́run. Ẹ̀ ikú eléyìí kò ní jẹ́ àǹfààní ilé ẹ̀kọ́ ní agbára Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ wọn fún takuntakun àti yàyà mẹ́fà tí wọ́n ṣe fún wa lórí ikú Timothy Adégòkè.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà, àti báwo lẹ ṣe jẹ́ ní gáràjì táwa.
Orúkọ mi ni.
Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ púpọ̀ fún ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ilé Èrúwà náà láti wáyé fún ìkẹ́dùn àti one year anniversary olóògbé Timothy Adégòkè. Àwa bẹ̀ wọ́n wò nílé Èrúwà, a rẹ̀ ti gbọ́ mo ti sọ, ẹ máa rí gbogbo fúnra ẹ̀ bó ṣe ń lọ.
Sílẹ̀ kó má ṣe bàjẹ́ láéláé. Timothy, wẹ̀yìn rẹ̀ wò, kó wọ́ ọmọ rẹ̀ o, wẹ̀yìn rẹ̀ wò, kó wo ìyàwó rẹ̀ o, wẹ̀yìn rẹ̀ wò, kó wo àwọn òbí rẹ̀, gbogbo ìdílé rẹ̀ ló ṣe ìrántí rẹ̀ o. Ọdún kan ti pé àwa ń ṣe rántí rẹ̀, Timothy Adégòkè Olúọmọ, ògo ìdílé kan táwọn ẹni bí pa. Ọdún kan ti pé, Ọlọ́run òun lẹ́lẹ́sàn o.
Ọdún kan ti pé àwọn ṣe ìrántí rẹ̀.
À ń ṣèrántí rẹ̀.
Timothy
Adégòkè Olúọmọ, ògo ìdílé kan
táwọn ẹni bí pa. Ọdún kan ti pé Ọlọ́run òun lẹ́lẹ́sàn.
Ọdún kan ti pé táyé ṣòro bí àgbọn. Ọdún kan ti pé táwọn ọmọ ò ní bàbá o. Ọdún kan ti pé táyà dóko ọ̀sán gan. Ọdún kan ti pé táwọn òbí ń kígbe.
Ọdún kan ti pé àwọn ṣe ìrántí rẹ̀.
Rántí rẹ̀.
Timothy
Adégòkè Olúọmọ o.
Ògo ìdílé kan táwọn ẹni bí pa. Ọdún kan ti pé Ọlọ́run òun lẹ́lẹ́sàn o.
Ìdájọ́ Ọlọ́run kò kí ń yá bọ̀rọ̀, torí ẹ̀ làwọn tó ní mọ̀ wọ́n ṣe ń fọn rere. Àwọn abiyamọ ayé wọ́n ń béèrè fún dájọ́ òdodo. Ẹni bá fi dà pa ní dandan ni ká fi dà pa o.
Ọdún kan ti pé àwọn ṣe ìrántí rẹ̀. Timothy Adégòkè Olúọmọ. Ògo ìdílé kan táwọn ẹni bí pa. Ọdún kan ti pé Ọlọ́run òun lẹ́lẹ́sàn o.
Ẹkún adásùn, ẹkún àjọsùn, ayé ẹ̀ má dòrò. Ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà. Ègbé ní fẹ́ni tó lè para tí ó lè pẹ̀mí ṣẹ̀rù ojú ayé. Ẹ̀yin tẹ́já Timothy olóró, mo lẹ́yìn ó ráyé wá o.
Ọdún kan ti pé àwọn ṣe ìrántí rẹ̀.
Á Timothy Adégòkè Olúọmọ.
Ògo ìdílé kan táwọn ẹni bí pa. Ọdún kan ti pé Ọlọ́run òun lẹ́lẹ́sàn o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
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 A máa mú orí ẹ ṣé gan-an.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀yin tẹ́ ẹ dúró tẹ́bí Timothy.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ìyàwó Timothy ń dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Dádì àmọ́ mi Timothy, Ọlọ́run bẹ̀ Gbogbo ẹbí ẹ máa kú ìmúlẹ̀ lọ́wọ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ̀gbọ́n tàbúrò Timothy pátá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Alhaji Oríyọmí Hamzat.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run màlẹ́lẹ́sàn Alájì Amóore.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá wa Sanfẹ́mi Fálànà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Aṣíwájú ọ̀fẹ́rùwà, ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ìfàdà ìró, ẹ ṣeun o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ṣèyí pẹ̀lú ọlá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Chairman Elders Council.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Member Èrúwà Elders Council pátá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Honourable Speaker Débọ̀ Ògúndóyìn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Honourable Gbẹ̀ngà Ọbalọ́wọ̀.
Ẹ ṣé, ẹ ṣé,
Chairman Ìbàràpá East Local Government.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Nigeria Institute of Chartered Accountants.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àjíkẹ́ ń dúpẹ́ l'Amẹ́ríkà, ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Alhaji Okunola Ibrahim Ọláwálé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mr Michael Elliot Fatogun ní London.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Chief Mrs Tina Ogundoyin.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mrs Fọlá ní London, ẹ ṣeun o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Sẹ́nitọ́ Kọ́lá Balógun.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Honourable Yẹmi Táíwò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Staff of Siamesto l'Abuja Tondo.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Grandma Sokoya ní London.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mr Lawal Londo ilé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Mrs Adeniran l'Amẹ́ríkà, ṣé o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Barrister Naim Adékúnlé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Èrúwà Youth Movement, ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
President Èrúwà Youth, ẹ ṣé gan o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ọmọ Èrúwà ń tilé ń tó kó.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ọmọ tó ọ̀rà ìlú Victoria, ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ kú àdúró tí a ò ní fi rú ẹ̀sán fúnra wa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Àrẹ̀mọ Adélékè John.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Dr. Ismail Adéwùsì, ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bàbá gbàgede ìmọ̀, àdúpẹ́, ṣeun o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ọ̀rẹ́ Timothy pátá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣojú ẹsẹ̀ yìí àmọ́pẹ́ wá o, ẹ ṣeun.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Lọ́lá Ọlọ́run, ìbànújẹ́ oníkan yìí o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ìjọ Celestial tilé tó kò.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Accounting department ní òye yìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ọmọ Nàìjíríà pátá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Nílé lóko àti lẹ́yìn odi o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ọmọ Timothy Mòrè.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ìyàwó Timothy Mòrè o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Victoria Bọ́lá Títú Adégòkè.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ó ṣèrántí ọdún kọ́tọ́kọ rẹ̀ ti lọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ máa ṣe, ẹ ṣé, ẹ ṣé o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọ̀rọ̀ àwọn ọ̀dà tó ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.